Kùránì tí ṣòfin Ọlọ́run.
Olórí ó dorí ẹ̀ mú onímọ̀ àlejò o. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
Olórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
Olórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò. Kó lórí ó dorí ẹ̀ mú onímọ̀ rorò.
أعوذ بالله من شر ما خلق. أعوذ بالله من شر jiganjigomi.
أعوذ بالله من شر ما خلق. أعوذ بالله من شر جگنجگم.
أعوذ بالله من شر ليل دجى. عصمنا الله من شر مطالع.
أعوذ بالله من شر ليل دجى. عصمنا الله من شر مطالع.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ má dín wọn Ọlọ́run ṣe. Mo kí yín, mo kí yín, mo tún tún yín kí. Àyè òní lè gbà mí máa dárúkọ àwọn èèyàn kàǹkàkàǹkà lọ́kọ̀ọ̀kan. Àmọ́ mo kí gbogbo yín papọ̀ pẹ̀lú gbólóhùn tí Ọlọ́run fi kí wa. Kọ́lọ́run wá wọlé kíkí tó kí wa kó jẹ́ àsíra dáadáa láyé.
آمين.
Àdúrà mẹ́ta lànàbì máa ṣe fúnra ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kó jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ó gbà lára mi.
آمين.
Ọ̀ wí tiẹ̀ náà.
آمين.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tó bá wọ ayé lọ lọ́tún, tó wọ ayé lọ lọ́sì, tó rí bí ayé dorí kọ, ani rabbi gifirili qabla al-maut.
Allahu akbar.
Warhamni ba'da al-maut.
Allah.
Wala tuhassibni yawma al-hisab.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Jama'a, níbi ayé dé yìí, ó yẹ kéèyàn tẹra mọ́dúnrún yìí púpọ̀.
Hayakum Allah.
Ẹ wo ọjọ́ tá a ti sọ pá ń bọ̀ wá sọ̀rọ̀ Ọlọ́run, tá a ti kéde tí ì sọ̀rọ̀ abẹ́lé, ọ̀rọ̀ tá a sọ tó di gbọ́.
Allahu akbar.
Tó wá jẹ́ pé lónìí làwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù ṣẹ̀ṣẹ̀ wá mú rìpọ́ọ̀tù lọ bọ́lọ́pàá. Wọ́n á ṣẹ̀mí o, torí ẹni ó lè ṣẹ̀mí tẹ́lẹ̀.
Allahu
Allahu akbar.
Ẹyin díẹ̀ tó ló ń lọ dìbò làpáta ni, ń lọ dágbére ni.
Allahu akbar.
Ẹ gbọ́ báyìí.
Hayakum Allah.
Àmọ́ kí àǹfààní tí mo fẹ́ ṣe fẹ́yìn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam kó lè bá a wúlò fún yín, mo fẹ́ kẹ́ ẹ pa òfin wọn mọ́. Wọ́n nílé tí àwọn gbé kalẹ̀ yìí, wọ́n nílé Ọlọ́run ni. Wọ́n nílé Ọlọ́run ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn kan ti wá ṣe wáàsí ń bí nínú ààwẹ̀. Àwọn tó fẹ́ gbọ́ wáàsí dípò kan dúró lẹ̀ kán máa gbọ́ wáàsí, ṣe náà mọ mú òkè gùn láti bà nǹkan àwọn jẹ́. Bá a bá tètè gbọ́ yìí níjẹjọ, màá kéde lórí gbogbo rédíò Nàìjíríà pé kẹ́ ẹ pàdé mi ní Bàlẹ́wà.
Allahu akbar.
Èló wọn ń gbà ń bẹ̀? Owó tí wọ́n gbà ń bẹ̀ táyé túká lọ́la ò tówó tí wọ́n ìsàlejò ńjọ́ kan.
Allah. Allahu akbar.
Ṣé ti yé báyìí?
Hayakum Allah.
Ṣùgbọ́n a dúpẹ́.
Alhamdulillah.
Wọ́n ní kinní tó fọ́ òbàjẹ́ nínú àwọn náà ló wà.
Yóò bá lọ ní o. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá tó lo òfin bó ti ṣe tọ́, ìyẹn DPO tàdúgbò yìí. Mo rò pé ó kù nǹkan tọ́lọ́ ń fẹ́ ṣe fún.
Allahu Akbar.
Ó kù bí ọ̀bá kù tí ìbá pòun ó ṣe ni pòun káńsù ìjókòó yìí, àbá wá káńsù rẹ̀, àbá gbé e lọ bí tí ó yẹ ká ti gbé e kalẹ̀. Ọ̀rọ̀ tí kún gbọ́ tẹ́tí rẹ̀ fi di, àbá máa wá fi ṣọwọ́, àbá máa retí ẹni tí ó pè dákẹ́.
Allah.
Bàbá rẹ̀ tó pé dákẹ́ kò tún sọ̀rọ̀ mọ́ tí èkú.
Allahu Akbar.
Torí sẹ́tẹ̀ èèyàn yẹn ara ẹ̀ ó yàtọ̀ fẹ́ ìtọ́lọ̀hún yẹn èèyàn.
Allahu Akbar.
Ẹ gbọ́.
Hayakumullah.
Wá sí tẹ̀rí tí ń ṣe kiri ayé yìí, òjijì ló bá mi. Ọ̀tọ̀ ní tí mo fẹ́ máa ṣe, àmọ́ èyí wọ́n yàn mí rè. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni ó yàn mí. Ọ̀ràn máa ń sẹ́fàyà tì í tí jọlọ.
Allah.
Nítorí bẹ́ẹ̀, wáàsí náà yóò pín sí méjì gẹ́gẹ́ bí àǹfààní tí mo mú wá fẹ̀yìn ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam. Tí ẹ bá wo aago ọwọ́ yín, bó bá jẹ́ pé aago mi ò kúrọ́, nítorí nípa aago 10 àtọ̀dọ̀ mi kọjá ìṣẹ́jú 10, ó ṣe déédéé tọ̀dọ̀ yín náà. Mo dúpẹ́ tá aago mi ò wíwìkúwì. Wáàsí náà bẹ̀rẹ̀ ń sìn. Tó bá da aago 1, ń da wáàsí àkọ́kọ́ dúró, ń sinmi 30 ìṣẹ́jú fún ìdí kan tí wọ́n fi parí ètò tó bá kàn láàrin ìgbà yẹn. Ń wàá padà wọgbó lẹ́yìn ìgbà náà, ń wàá bẹ̀rẹ̀ wáàsí ẹlẹ́ẹ̀kejì dìgbà Ọlọ́run bá fẹ́ ká dáa dúró. Wáàsí àkọ́kọ́ yóò wà nínú Al-Qur'ani, ẹ̀sìn tí wọ́n ń pè ní Islam. Ẹni bá lè sọ̀tàn ọdún tọ́lọ́hún bẹ̀rẹ̀, Olúwa ẹ̀ ló lè sọ ìtàn Islam pé ìgbà báyìí ló bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Kí ni mo wí? Ẹni bá lè sọ ìtàn ìgbà tọ́lọ́hún bẹ̀rẹ̀ ká ṣé Ọlọ́run à mo mọ kárí ìjọ tó bẹ̀rẹ̀, mo mọ ẹ́sìrì rẹ̀ dáadáa, ọba wa tán lé bàbá rẹ̀. Tó bá lè gbé ẹ́sìrì yìí kalẹ̀, tá a tútù tá a bá bẹ́ẹ̀, ọjọ́ tọ́lọ́hún bẹ̀rẹ̀ l'Ìsìlámù bẹ̀rẹ̀.
Allahu Akbar kabira.
Ṣùgbọ́n
Hayakumullah.
Ìsìlámù ò sínú ẹ̀sìn tá a ṣẹ̀ṣẹ̀ máa polongo ká lè rí èèyàn. Ẹ̀sìn tí Ọlọ́run gbé kalẹ̀ pẹ̀lú èèyàn ni. Ọbẹ̀ tí ò bá dùn ni wọ́n polówó lórí rédíò. Ọbẹ̀ ọbẹ̀ tó bá dùn, nígbà tó lọ́bẹ̀ ń bá ń ṣe nǹkan rẹ̀ ń yàrá, àwọn tí ń bá ń kọjá ló máa wá gbé mú sọ́kọ̀ọ̀kan ọbẹ̀ pé àá wọ́n ń ṣe ọbẹ̀ kan mẹ́.
Hayakumullah.
Ṣùgbọ́n ẹ fi magí sí, ẹ fi kọrí sí, ẹ tó máa pẹ́ sí, kò dùn tẹ́lẹ̀ ni. Islam ẹ̀sìn ni tó bẹ̀rẹ̀ níjọ́ tó lọ́n bẹ̀rẹ̀. Ṣètìgbọ́ báyìí?
Hayakumullah.
Àwọn màláíkà tí gbogbo yín mọ̀ sí áńgẹ́lì, nígbà táwọn dé, torí kì í ṣègbà tọ́lọ́hún dé làwọn áńgẹ́lì dé. Ọlọ́run ti ń bẹ lóhùn nìkan tí àwa ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni, tí àwa ìfẹ̀yìntì lọ́dọ̀ ẹnikẹ́ni, tí àwa báwo láti ṣe lọ́dọ̀ ẹnikẹ́ni. Sámà ń bẹ, ilẹ̀ ń bẹ. Sámà tí ń bẹ àti ilẹ̀ yìí, wọ́n bá Ọlọ́run ni.
Allahu Akbar.
Sámà tí ń bẹ àti ilẹ̀ tí ń bẹ yìí, àwọn méjèèjì bá Ọlọ́run ni. Nígbà tá a bá fi.
Sọ pé agbádá bá tẹ́lọ̀, ẹ má jẹ́ á bẹ̀rẹ̀ àwọ̀tẹ́lẹ̀ mọ́. Ara àwọn tí tẹ́lọ̀ kádàrá náà ni. Ní ìgbà tí sọ́mọ dáa tẹ́, tílẹ̀ dáa tẹ́, àwọn tọ́lọ̀ ń kọ́kọ́ ní wọ́n wá gbé orí ilẹ̀, àwọn làlìjẹ̀nu. Ẹdìbò dára.
Hayakumullah.
Àwọn àlìjẹ̀nu yìí wá lo 7,000 ọdún lórí ilẹ̀. Ẹnìkan ọ̀ṣàárẹ̀, orí ọ̀fẹ́ nìkan, ebi ọ̀pá ẹnìkan, oorun òkè nìkan nù wọn.
Allahu akbar.
Ṣùgbọ́n nígbà wọn fẹ́ gbàgbé ẹni ó dá wọn, tí wọ́n fẹ́ rò pé bóyá àwọn làwọn nira àwọn, Ọlọ́run jágbe mọ́ wọn.
Allahu akbar.
Ó lé àwọn kan sábẹ́ òkè, ó lé àwọn kan sínú igbó, ó lé àwọn kan sínú atẹ́gùn, ó lé àwọn kan sínú ibùdó.
Allahu akbar.
Ó lé àwọn kan sí òru. Tọ́ba ti dẹ̀yìn aago kan, àwọn jáde. Wọ́n lo 7,000 ọdún ká tó lé wọn káàkiri báwọn.
Allahu akbar kabira.
Jàmáà.
Hayakumullah.
Lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run wá dá màláíkà. Ọlọ́run ṣe kí ni?
Ó dá àwọn.
Ó wá dá àwọn màláíkà. Àwọn náà lo 7,000 ọdún lórí ilẹ̀ tẹ́ ẹ wò yìí, orí ilẹ̀ tẹ́ ẹ wà yìí. Àwọn màláíkà náà lo 7,000 ọdún. Níjọ́ náà lọ́hùn, kò sígi, kò sókè, kò sígbó, gbogbo ẹ̀ ń bẹ ní pẹrẹsẹ.
Allahu akbar. Allahu akbar kabira.
Àwọn màláíkà yìí, wọ́n wá jẹ́ ẹnìkan táwọn dá Ọlọ́run mọ̀. Ìyẹn ló mú kọ́lọ́run fọ̀rọ̀ Ádámọ̀ lọ̀ wọ́n.
Alayhi salatu wa salam.
Ọ̀rọ̀ Ádámọ̀ àgbẹ̀yìn kì í ṣe Ádámọ̀ làwùlá, Ádámọ̀ àtàkọ́. Àwọn tí ń bọ̀ láti Àjàṣẹ́ ìǹdóde wọn mọ́, àwọn tí ń bọ̀ lábẹ́òkúta ìǹdóde wọn mọ́. Ara àwọn tó wá látàjàṣẹ́ àwọn lọ́tò sẹ́yìn mi. Láfi sọ fún yín pé ọlá tí ò tọ́ látẹ̀ ẹ̀fẹ̀ lójú wọn, ẹ jókòó jẹ́. Àwọn tí ń pàṣẹ fúnjọba àtọ̀hún ni wọ́n jókòó yìí. Bọ́bá ṣe pẹ́ ilẹ̀ yẹn jáde wá, ìbọn ò ní járí náà. Ń bọ̀ kan yóò balẹ̀.
Allahu akbar.
Bàbá wa Ṣẹ́wà Adẹ́nẹ́kàn.
Radiyallahu ta'ala anhu.
Àwọn ní láti Abẹ́òkúta làwọn ti wá. Wọ́n gba àlejò ńlá láti Ìjẹ̀sán dìjẹjọ. Wájú ilé Aláké la ti ṣe wá sí láàárọ̀ Sátidé ìjẹjọ. Allahu Akbar.
Allahu akbar kabiran.
Àwa sọ fún wa pé irú ìjókòó yìí ń bẹ wọn aláwọ̀ ń bọ̀. Àwọn náà ń bẹ ń jókòó yìí, àwọn jàmá àwọn ti wọ̀ sáàrin àwọn èèyàn, àwọn ọkùnrin ti wọ̀ sáàrin àwọn èèyàn.
Allah.
Kí la bá débi ọ̀rọ̀ àwọn márùn-ún? Mo lẹ́ni bá lè sọ ìtàn Ọlọ́run nígbà tó bẹ̀rẹ̀ ló lè sọgbà tí Ìsìláàmù bẹ̀rẹ̀. Ìsìláàmù ò ní ìdí ká polongo ẹ̀. Ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti níye lórí ni. Ọlọ́run sì ti ṣàdéhùn iye àwọn tí ó ṣe é, ẹnìkan ò ní kún.
Allahu akbar.
Gbogbo ayé ò sì lè máa iná sí ẹyọ ẹnìkan kó nù iye àwọn gèsè tó wà lẹ̀ pé yóò ṣe Islam nígbà tí ìṣẹ̀sìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ polongo.
Allahu akbar.
Islam ńlọlọ́run gan fún ẹ̀. Kí ni mo wí?
Islam lọ́lọ́run gan fúnra rẹ̀.
Bí n bá gbàgbé, Islam lọ́lọ́run gan fún rẹ̀.
Hayakumullah.
Orúkọ yìí ní ń bábọ̀ kó tó wá lóko tá a gbélé lórí tá à ń fi ń pè lónìí. Ìsìláàmù ní ń bábọ̀ ní láti gbèsè ayé, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀. Kò sì ní í ṣèmíì mọ́ díjọ́ tí ò ní sẹ́nìkan mọ́ àfòun.
Allahu akbar.
Kò ní pàdé ẹ̀. Tọ́ba ní kálukú ọmọ lọ bí ọtọ́ sí lórí Ìsìláàmù rẹ̀ náà ní ọmọ ọbẹ̀.
Allahu
Allahu akbar.
Tí n bá bi ọ́ léèrè pé orúkọ Ọlọ́run, tó bá jẹ́ pé ilẹ̀ Lárúbáwá lọ gbọ́ lọ́hùn lọ, wọ́n lè pè é lálàá o. Wọ́n lè pè é ní Allah.
Àbí Ubangiji, orúkọ méjì tí wọ́n sábà pè lọ́dọ̀ wọn nù. Tó bá gbé lọ lú wa nílẹ̀ Ìgbìrà, àwa máa pè ní Òhómóríhì. Ǹjẹ́ kò ní máa jọ yín lójú pé wàá ṣe tún dìgbìrà? Kò sí ìrántí mi ìbátan.
Allahu Akbar.
Ó yẹ báyìí.
Hayakumullah.
Tọ́ wọ́n bá ti gbé wá sílẹ̀ Yorùbá, àwọn Yorùbá ntí ọ̀rọ̀ wá nínú Àlùkùránì rẹ̀, wẹ̀lí Ọlọ́run pọ̀ nù wọn, núkàbáwò pọ̀ nù wọn, nújàbáwò pọ̀ nù wọn, búdàláwò pọ̀ nínú wọn, àhàyàrò pọ̀ nù wọn, rìjálì làgẹ́bí pọ̀ nù wọn, ànàwárò pọ̀ nù wọn, àwòtádù pọ̀ nù wọn, gáúsù nìkan ni ò sí nù wọn.
Allahu
Allahu Akbar kabira.
Jàmáà.
Hayakumullah.
Àníwárù nù wọn, òun ló sọ fún Sùlẹ́ìmánà.
Alayhi
salatu wassalam.
Ẹ̀yin èèyàn mi, ẹ máa wọlé, ẹnìkan fẹ́ kọjá. Kí ló wá jẹ́ orí bẹ́ẹ̀? Ó lọ pàdé àwọn anújàbáwò àti àníwá àyárì. Jọ́ kẹta tó darí ìpàdé ni Sùlẹ́ìmánà fẹ́ kọjá. Bí mo ṣe máa ń sọ fún yín pé Àlàmísì, àwọn ẹni Ọlọ́run máa ń lọ pàdé ní Jàbàlà Káfì ní gbogbo Àlàmísì. Wọ́n lọ ṣe mítìnì báwo láyé ti máa dà. Àwọn ẹni Ọlọ́run, mo wí wọn pàwọ́ àfa o.
Allahu
Àwọn ẹni Ọlọ́run.
Allahu akbar.
Ṣé mo pa àfa làwà? Ẹ́.
Hayakumullah.
Wọ́n wá darí nínú dídarí wọn, jọ́ kẹta rẹ̀ ní Sùlẹ́mánà wá fẹ́ kọjá.
Alayhi salatu wassalam.
Ló fi ń report, ló fi ń report fáwọn ọmọ rẹ̀.
A'udhu billahi.
Bẹ́ẹ̀ni ọmọ mi, Kùránì tẹ́ kẹtí ọ̀rẹ́ yìí ọ̀gbẹ́ yago tá tó kò mí ni. Ẹ̀ ń pàṣàmọ̀ ní àyè sọ̀rọ̀ ọ̀rọ̀ ń bọ̀.
الرجيم. بسم الله الرحمن
Ara tó wà nínú ìwé ìpàdé tí wọ́n ti pín fún wọn pé yóò ṣẹlẹ̀. Òun wọ́n fi ń táwọn ọmọ ẹ̀ létí.
يا أيها النمل ادخلوا مساكنكم.
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ara tó ti kà nínú ìwé ìpàdé tí wọ́n fún un pé yóò ṣẹlẹ̀ níjọ́ kẹta bá bá darí délé. Ọwọ́ ara ti gbé à èní mà lọ́jọ́ tí wọ́n ní lágbájá ọkọjá. Ẹ̀gbọ́n yìí, ẹni tó jẹ́ pẹ́sidẹ́ǹtì gbogbo àgbáyé ń jọ yẹn.
قالت نملة.
Yàtọ̀ fún pẹ́sidẹ́ǹtì alábọ́ọ́dé táwa níwọ̀n. Pẹ́sidẹ́ǹtì gbogbo àgbáyé ó ní Sùlẹ́ìmánà.
Alayhi salatu wassalam.
Àwọn èdè wọn arántí péjọ yẹn ni wọ́n ní yóò kọjá. Ìwọ́n ń sọ fáwọn èèyàn rẹ̀ pé ẹ tara máa wọlé, ẹ tara máa wọlé. Ẹ àbá onígbàfẹ́ lùgbà. Ìyẹn ti tẹ́ kò sọ̀rọ̀ mẹ́yẹn mọ́. Níjọ́ tó bá wáyé àáhù légbò. Lẹ́yìn tó ń lọ tán, àwúrẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá dẹ́sùn báàbì. Eṣinṣin. Eṣinṣin. Ìtẹ́ rẹ̀ ọ̀tún. Tó bá dọmọ oṣù 3. Dáì. Ìtẹ́ rẹ̀ òsì. Tó bá dọmọ oṣù 3 dọ̀wọ́wù.
Allahu akbar.
Àwọn tó ní máa jìnlẹ̀ lára Ọlọ́run, wọ́n ní bẹ́ẹ̀ ṣe bá kẹsì ọ̀tún bọ́ bẹ̀ yá a mú kọ́ kí tòsì bọ́ padà ó tó sọnù. Bọ́ bá ti jẹ́ pé ẹsẹ̀ ọ̀tún ló kì bọ́ bẹ̀, bọ́ bá ti sọnù àfikọ́ dọ̀bẹ̀ nù. Torí májèlé ti dára ọbẹ̀ tó fẹ́ jẹ. Ẹ gbọ́ báyìí.
Hayakumullah.
Agbára tó ní kí mo fẹ́ sọ, Ọlọ́run dá ìyẹn já dámọ̀ kẹta sí bàbá wa. Lẹ́yìn náà, Ọlọ́run wá dá Bahud yàmùyàmù Bahud.
Oníwàásí ni. Ìyẹn ni mo fi sọ fún ẹ pé bọ́ ọba ló ní wàásí ni àfikún ṣọ́ra lára ọ̀rọ̀ kó má wàá ṣìwì. Kójú ọmọ máa wá tì ọ́ ńgbà tí wọ́n gan bá padà gbọ́ ní tó wírí tó o ní ń bẹ tó tó wá ní òsì mọ́.
Allahu akbar.
Tàbí tó ní òsì tó tó wá padà pé ń bẹ.
Allahu akbar kabira.
Wáàsí ẹjẹ́ mi náà ó ṣe ọ yàtọ̀ fún lọ sí. Ẹ gbọ́ báyìí.
Hayakumullah.
Bahud oníwàásí ni, kò fi wáàsí ọ̀hún lẹ́dọ̀ ní o, toró ń lọ́mọ lọ́hùn jù nù gbogbo ohun tí ń fò ẹ̀fọn. Ẹ rí i pé tó bá dalẹ̀ ẹ ní rí lọ́sàn-án, àlàálí ń bẹ lára alẹ́ ń gbogbo ọ̀sán òun náà kọ̀ wá ní yọjú. Tó ti gbọ́ Kùránì yìí pé ọ̀sán Ọlọ́run ṣe é ní ìwà nǹkan jẹ ni, òun náà wàá wá nǹkan jẹ lọ. Ẹ rí lálẹ́ ní í ṣe wáàsí tiẹ̀ láì tẹ́ná. Tó bá ti rí ipò oṣù díẹ̀ tó tásìkò tó yẹ kó o dìde kó o rántí Ọlọ́run, kó o sin ọba tó dá ọ. Tó bá rí pé ńgbà náà lórun wá dùn mọ́ ẹ, yóò wá dé níbi etí ẹ ní ọ̀wá wá yá ní "Are you sleep?" Ó rí pé tó bá jọ pé "Are you sleep?" fúnra rẹ ló dá ló ń pé "No sir."
Allahu akbar.
Bó fẹ́ bó tiẹ̀ ní í ṣe náfìlà, ó sì róorun sùn mọ́.
Allahu akbar.
Àfìgbà ọba lọ tó bá kó bá wá sí ẹ̀ lẹ̀.
فلما بعودة.
Ṣe gbọ́ báyìí?
حياكم الله.
Ádámà karùn-ún oní náàlì tàbí náàlù oyin oyin yìí kí lójó wọn ní súrà adá wáyé láti wá máa ṣòro bí agbọ́n ni.
عليه الصلاة والسلام. الله.
Ńgbà tó ń wá dáyé tá ádámà tiẹ̀ dáyé, Ọlọ́run wá pé gbogbo ohun tó níyẹn lápá tí í fò. Ọlọ́run ní kí wọ́n wá, òun fẹ́ dá wọn lọ́lá. Àfáà.
Hayakumullah.
Sẹ́yìn náà mọ ọ̀gbẹ́ni gúnugún pé Ọlọ́run bò lẹ́wù tó tẹ́wù, ṣòkòtò ẹ̀ sì balẹ̀, bẹ́ẹ̀ náà lọ́wọ́ gẹ̀rẹ̀jẹ̀ ló wú ní lọ́wájú Ọlọ́run.
حياكم الله.
Kálukú kálukú wọ́n ń ṣàwù bí wọ́n ti lọ́lá tó. Wọ́n wá pé ní gbangba Ọlọ́run níbi tó ń pè ní àràsátẹ̀lẹ̀ jọ́mọ́ ẹ̀.
Allahu akbar.
Ńgbà wọ́n pé Ọlọ́run ló kẹ̀dá kan tí ń rí, mi ò rí oyin. Ṣé yóò pọ̀ wọn ọ̀gbọ́n pa ní kí wọ́n wálé nínú? Allahu Akbar.
Allahu akbar kabira.
Ọlọ́run wá gbé odidi màláìkà kan dìde, ó ní kó lọ pe oyin wá. Tẹ́ bá dọ́dọ̀ àwọn aláṣìírí, àwọn tó mọ ọkọ tọ́lọ́hún jẹ́, màláìkà tá a gbé dìde náhàlẹ̀ yahilu ni wọ́n pè.
Allahu akbar.
Ọlọ́run ní kó lọ pe oyin wá pé látàárọ̀ táwọn yòókù ti débi, kí ni í ṣe? Ọwọ́ á bi ẹni wọ́n wá pè pé ọ̀rọ̀ náà kà wá náà ní gbangba Ọlọ́run ń bò ní dùn mẹ́.
Allahu akbar.
Aṣọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó ní lọ́ba fi okùn de mẹ́rin mọ́ra. Ó fi okùn ó fi de mẹ́rin mọ́ra ẹ̀. Okùn mélòó? Okùn méjì. Ọwọ́ arọra mú méjì tó kù, kọjá sí pọ́nà, kọjá sí pọ́pá mára. Wọ́n ń pẹ́ àyìnà mi ní.
Allahu akbar.
Àyìnà mi ní.
Allahu akbar.
Èmi dà?
Allahu akbar kabira.
Ta lè mi?
Allahu akbar kabira.
Ta ń bí mi?
Allahu akbar.
Kí n mọ jẹ́?
Allahu akbar kabira.
Bó ti wí déwájú Ọlọ́run, Ọlọ́run ní kí ló wí?
Ayna min.
Ó ní àyìnà mi ní. Ọlọ́run ní wọ́n ó ní ajẹ́ pé wọ́n lọ́wọ́ wà á lọ́lá jù.
Allahu akbar.
Bó ti tó yẹ ọlọ́ọ̀jẹ́ ọ̀dà látòní lọ, Gbogbo bí ọmọ Ádámọ̀ ń bá ń ṣèdọ̀tí sí, máa lọ kó dọ̀tí náà jọ. Nbi ewé tó korò bá wà, máa lọ já a jọ. Níbi tí nǹkan tí ọ̀dà bá wà, máa fi ọwọ́ rẹ kàn, máa wá lọ kó jọ pamọ́ síbì kan. Èmi Ọlọ́run á fàṣẹ sí gbogbo ayé ní ọ̀wà ọdẹ́bi ọ̀wà.
Allahu akbar kabira.
Gbogbo tí ń bẹ láyé tó dùn, wọn àwa ní fọlá ọ̀kan tọrọ àfiwọ́.
Allahu akbar.
Wọn á máa wí pọ́lọ́ ń jọ́rọ̀ àwọn ó dùn bíi Tóyin.
Allahu akbar.
Ọlá kó o ti pera rẹ ní ẹ̀ tó lóò jẹ́ nǹkan. Ìyẹn nìkan kọ́ ni wọ́n ṣe fún ọ. Wọ́n jẹ́ onísúra ní Al-Qur'an.
Allahu akbar kabira.
Òun lọ́kọ́kọ́ tẹ́tí gbọ́ pé ìwé kan ọjà Al-Qur'ani nínú ẹ̀dá Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run ní ìyẹn nìkan kọ́. Wọ́n tún wá fi ẹ́ sínú oúnjẹ ọmọ àlìjẹ́nnà.
Allahu akbar.
Oúnjẹ tí ń fún wọn lálùkìyàmà ọ pẹ̀lú ẹ̀.
Allahu akbar.
Kó lè mọ̀ bí n ti tún ayé rẹ ṣe tó. Ẹyẹ kan tí ńgbà tó fẹ́ bà lẹ́ẹ̀kan tí òjò fẹ́ rí bíbà, tí ń sá sọ́tún, tí ń sá sósì, kọ́ ọ má fi rí bíbà. Àkókò ń bọ̀. Ẹyẹ náà ni wọ́n wàá ṣe lóúnjẹ fáwọn ọ̀ràn kan tí ò ní dúpẹ́ fún mi.
Allahu akbar.
Ẹyẹ náà náà ń pè ní manna wọ̀sá sálíwá. Ẹ̀ gbogbo yìí láti gbọ́ tẹ́ ńgbà tí àwọn ànábì Mùsá ń bẹ.
Alayhi salatu wa
Òkè ni oúnjẹ méjèèjì yìí ti wá, ẹran ẹyẹ tí wọ́n ti róòsì látọ̀ tí wọ́n ò gbé kaná, wọ́n ti róòsì ẹ̀ àti oyin. Láti gbà náà wọ́n ti ń jẹ ọ̀wá tán dòní. Bẹ́ẹ̀ ni ọmọ bẹ́ẹ̀ dàlùkìyàmà.
Allahu akbar kabira.
Àwọn márùn-ún yìí lọ́kọ́gun sí bàbá tiwa Ádámà.
Alayhi salatu
wa salam.
Ọ̀rọ̀ wo là ń dúró kàìtó ní bàkíngèlè ma. Haúsá ló ṣeé ṣe bá ń bá ń wá abẹ́rẹ́ kárí àkẹ́gùn ọkọ. Àwọn tó wá láti ìlú òkè ní ọgbọ̀n tí mo wí náà. Ẹ wo bábẹ́rẹ́ ti mọ ọwọ́ abọ́lọ́wọ́ alábẹ́rẹ́ wọn wá. Ibi náà ló sì bọ́ sí, ó lè wá túlẹ̀túlẹ̀ àkẹ́gùn ọkọ tó ti rà mọ́lẹ̀ kọ́ wá kàn.
Allahu akbar kabiran.
Kí la bá débi gbogbo òtà àwọn márùn yìí náà sì kọ́ lọ́rọ̀ tá a wá sọ. À ń fi ń pàṣàmọ̀ àkágbó fi sẹ́tù ni.
Allahu akbar.
Ọ̀rọ̀ téèyàn ò gbọ́dọ̀ má gbọ́ la fẹ́ sọ. Téèyàn bá gbọ́ yóò dùn ún. Tí ń bá ń gbọ́ lẹ́nu àwọn tó gbọ́ yóò dùn, yóò bànújẹ́.
Allahu akbar kabira.
Ẹ gbọ́ báyìí.
Hayakumullah.
Ṣùgbọ́n ìlérí tá a ṣe fún yín nípa aago 9 ni wáàsí ó bẹ̀rẹ̀. Gbogbo àwa tẹ̀rí tá a wá látòkè odò lọ́hùn, kò sẹ́ni ó dúró jẹun alẹ́. Asáǹbọ̀ náà kásìkò tá a dá wọn ọmọ yìí kọjá. Aago 9 kù ṣẹ́jú 15 ni mo dé báńdìrì. Nígbà ó di ìṣẹ́jú 15 tí mo ti wà nínú ọkọ̀ tó kò lọ wájú tí ò lọ ẹ̀yìn mọ́, làwọn elétò wa ní ká gbọ́kọ̀ yà síbì kan kí n máa fẹsẹ̀ mẹ́rin bọ̀. Torí wọ́n mọ̀ nínú wà mí pé ntí ó másìkò tí mo dá lé nǹkan àwọn yóò múra.
وأوتينا من كل شيء.
Gbogbo ntọ́rọ̀ wọn sì wá bùyàn ńlọ́bù wa iná àdé.
لو فلفضل المبين.
Bàbá mi fi ọ̀rọ̀ lọ́kàn balẹ̀. Ọmọ rẹ̀ àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, níbi tá a fẹ́ kó gbó kọ̀ rẹ dé, èmi nìkan ó gbé kọjá bẹ̀.
Allahu Akbar.
Ìyẹn ló fi sọ pé hadha min fadli rabbi. Nígbà tó pàdé Bílíkì, ó ní hadha min fadli rabbi liyabluwani ashkuru am akfur. Bàbá ní mo pè yín. Ànábì Dáúdà.
Alayhi salatu wa salam.
Bí tí gbà tiẹ̀ nu. Mùsá Ọlọ́run ní kó gbà àwẹ̀ 30 kó lè bá wọn sọ̀rọ̀.
Alayhi salatu wa salam.
Bébí bá pa yóò mọ̀ ní tèmi Ọlọ́run farada.
Bébí bá pa Musa.
Yóò mọ̀ ní tèmi Ọlọ́run farada.
Lóun èyí jẹ kọ́ yìí.
Nígbà tó dé míkáàtì níjọ́ tá àwẹ̀ pé ọwọ́ àrí pé ẹnu òun rùn nígbà tí ọ̀jẹ́ Tí òun kí lóye kóun ó ṣe ẹnu rúrùn yóò wọn ò ní gbé lọ síbi tọ́lọ̀ ń bá òun ṣàdéhùn pé kóun wá pàdé òun lọ́ba jáde kan lọ́ba rùn. Gbà tó dé mílíkàtì Ọlọ́run, Ọlọ́run ní Musa, ó ní ìkíní tí mo ní ọba ń tọ́jú dà. Ó ní lànà ló parí. Ọlọ́run ní náà wàá dà. Ó nígbà tó pé nǹkan ọ̀pamọ́ fún ọ, ó ní mo ti ṣe. Ọlọ́run ní ń gbà. Ó lóun tún bí mí ní Ọlọ́run. Ọlọ́run nígbà mo ní o ṣe nǹkan tó wàá kọ́ fún mi o tó ṣe bó ti wù ọ́. Ó ní mo ti gbà àwẹ̀. Ọlọ́run ló gbà á. Ọ̀rọ̀ àkínlẹ̀ ṣẹlẹ̀ sí ọ láàárọ̀ yìí. Ó ní mo rò pé ẹnu yìí ń rùn kí má wàá gbẹ́nu yìí bá ọ. Ọlọ́run ní èmi létí ni débi tí ń gbóòórùn láìra ìdàgbà àbí mo nímú débi tó rún ọkọ lù mí. Èyí tí mo fẹ́ bẹ́ẹ̀ lọ dànù ń fáàtì mọ́múná bí aṣẹ́rì lọ́gbà 10 kù.
Ìgídà.
Odògójì ṣé di báyìí? Láì fọ̀rọ̀ ọ̀gùn Musa gbà.
Alayhi salatu wa salam.
Òjíṣẹ́ ńlá Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kò tí kan. Àwọn ẹ̀ka Ádámà tó wá kọ́kọ́ gbà ẹnìkan ọ̀ràn. Àṣà pèsè orílẹ̀ tó ń gbé ìjáde. Ha! Ilé dáadáa yìí kí n jáde mẹ́. Ìbànújẹ́ jíjáde tó jáde òun tí wọn ò sì fún ní dé.
Bàbá nìkan ló fàbùkù kan lọ́hùn. Àwọn ní pè ní Olódùmarè. Bẹ́ẹ̀ Olódùmarè kọ́ lọ́lọ́. Ìtumọ̀ Olódùmarè ní olódù ọmọ àrè. Olódù ọmọ àrè.
Allahu akbar.
Tálàrè Ádámà.
Alayhi salatu wa salam.
Alólódù ọmọ rẹ̀ Ànábì Ṣíṣù.
Alayhi salatu wa salam.
Ìtàn pọ̀ mbẹ́. Ṣùgbọ́n ńgbà tá a mú ọkọ̀ Ọlọ́run, àwa là á wá pè ní Olódùmarè.
Allah.
Ṣó ti yé báyìí?
Hayakumullah.
Máa dẹ̀la. Mo ní Ọlọ́run gan ni ìsìlẹ́mù. Àwọn màláíkà nígbà tó lọ́run ń bẹ lóhun nìkan. Ẹ dákun, ẹ bá wa ké sí ọpẹ́tọ̀ yẹn kó má jẹ́ kí fèrè yìí ó tún hukọ́ mọ́, torí òun gan la fẹ́ fi sọ̀rọ̀. Jàmáà,
Hayakumullah.
táwọn màláíkà bá wá jí láàárọ̀, wọ́n wàá lọ dúró níbi tí gbogbo ìmọ̀ ní Sidratil Muntaha, níbi tó jẹ́ àsẹ́ḿbìlì tiwọn tí kan àwọn gbọ́dọ̀ kọjá abẹ sókè. Wọ́n fẹ́ kí Ọlọ́run nìyẹn ní kíkí tí ó yẹ kí ẹrú ó kí olówó ẹ̀. Báwo náà ti máa wá ń kí wọ́n ní Allahumma anta salam.
Allahumma anta salam.
Wọ́n ṣe kí Ọlọ́run.
Allahumma anta salam.
Bàbá wa lè sọ iye ọdún tí wọ́n bẹ̀rẹ̀ gbólóhùn yìí fi kí Ọlọ́run. Ajẹ́pọ̀ ọmọ tán ẹjọ́ tọ́lọ́run bẹ̀rẹ̀.
Anta salam.
Àfáà, wọ́n kí Ọlọ́run wá títí bẹ́ẹ̀.
Hayakumullah.
Ọlọ́run wá rí pòun nìkan ni wọ́n máa kí pẹ̀lú kíkí. Àwọn màláìkà wá jí láàárọ̀ jímọ̀ kan. Bóyá jímọ̀ àwọn làwọn àgbàlagbà wà wá rí tí wọ́n ń pè lólóyin. Mo ti ẹ̀rù pò náà ni.
Allahu akbar.
Ẹ rí i pé gbogbo jímọ̀ náà lọ́jọ́ ńlá, àmọ́ tolóyin yàtọ̀. Ọjọ́ jímọ̀ kan ilẹ̀ mọ́njọ́ náà lásùbà. Àwọn màláìkà wá lọ wo wàhálà kanú wàhálà mẹ́sàn-án tọ́lọ́run ní. Wàhálà mélòó mo pè?
Wàhálà mẹ́sàn-án tọ́lọ́run ní.
Àmọ́ ìtọ́ gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfa oníkéwù ni wàhálà méjì. Láwùyẹlẹ̀ mahfuz wà láwùyẹlẹ̀ mahawa. Ó gbajúmọ̀ jù sánà ẹlẹ́ta lọ lọ́dọ̀ àwọn àfa.
Allah.
Àmọ́ láwùyẹ òbúbí wà láwùyẹ hìdáyà
Wàláwìlì olùmíyá, wàláwìlì àkíká.
Hayakumullah.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń ó ṣàjèjì sétí àwọn oníkéwù.
Hayakumullah.
Báyà ọ̀rọ̀ lè débẹ̀. Báyọ̀ ṣe ṣe ká tó sódé sálẹ̀ kòkó ẹ̀. Àmàlẹ́kà wọ́n wá rí lára aláwòye lè máa fúùsì pé ẹnìkan jẹ́ Sàyídì lè wùjúdì.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá ń sẹ́ra wọn lẹ́ẹ̀kan náà pé ọ̀rí ní tí wọ́n kọ́ bẹ̀ wọ́n ni. Nígbà tó pé Ọlọ́run fúnra ẹ̀ wùjúd ni. Ọwọ́ akọ́ sára wàhálà yìí gbàgàdà pé Sàyídì lè wùjúd.
Wa sallam.
Ẹnìkan tó ń jẹ́ aṣíwájú wùjúdì. Àbí?
Hayakumullah.
Wùjúdù ọ̀tọ̀, Sàyídì lè wùjúdù ọ̀tọ̀. Ọlọ́nìkan jẹ́ Sàyídì lè wùjúdì. Wọ́n wá mọ́nà hùwà ta ló lúwẹ̀? Ìyóò lọ dàpọ̀ ní Barisanji.
Hayakumullah.
Oní Barisanji lọ tàṣírí ẹ̀ fáwọn ará ayé.
Hayakumullah.
Bámi kà Nuru Nabiyyi Muhammadu.
Nuru Nabi Muhammadu maqaddamu wal-ma'u thumma al-arshu thumma al-qalamu.
Nuru Nabiyyi Muhammad.
Nuru Nabi.
Ìmọ́lẹ̀ gílóòbù ẹyọ kan tó ti rí náírà yàtọ̀run.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ́lẹ̀ kan so gílóòbù ẹyọ kan tó ṣe é rí ayé tó tún ṣe é máa wọ̀run.
Nuru Nabi.
Ìtumọ̀ táàfà fi pè ní Nuru Nabiyyu. Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó kọ ẹ̀ ní gbogbo àwọn ànábì yá jẹ́. Òun nìkan ní Nabiyyu. Torí pé níjọ́ tí Ọlọ́run tó dààmú lára pé àfèmí àfèmí tí ọ̀rẹ́ nìkan gbé lẹ́sẹ̀. Ọláfèmí àfèmí tá à ń wí látọdún yìí tá a rè sí kò mà wúlò. Jà ní wá nǹkan kan sọpọ́ọ̀tì ara wa. Káyé máa já Fèmí àfèmí láì ní rẹ́sì gbọ́. Nàbáhà mẹ́nìhù.
Allahu akbar.
Lọ́ba ní kí ìmọ́lẹ̀ kan ṣẹ́ jáde lára ẹ̀. Ìmọ́lẹ̀ tó ṣẹ́ jáde lára Ọlọ́run ni wọ́n pèpèpè lódi nàbí yò.
Sallallahu alayhi wa sallam.
Nàbáhà mínàlọ́. Ẹni ó ṣẹ́ jáde lára Ọlọ́run. Níjọ́ tó ṣẹ́ jáde lára Ọlọ́run, owó kan tó bá wáyé ńjọ́ náà ni àìnù rahmati rabbaniya.
Sallallahu alayhi wa sallam.
Ẹ́
Nuru Nabi.
Ó ti parí, mo ti kọjá.
Nuru Nabi Muhammadu muqaddamu.
Ọjọ́ Jímọ̀ yìí táwọn màláíkà wá padà sàṣẹ́ńbìlì wọn. Ilẹ̀ ẹjọ́ Sátidé wá má bí àyájọ́ ẹ̀ní. Ẹ bá ń gbé bàjẹ́. Wọ́n wá sọ pé Allahumma anta salam.
Anta salam.
Wa minka salam.
Wa minka salam.
Àwọn òdì mélòó?
Méjì. Wa minka.
Bàbá pátá ni Allahumma anta salam. Lọ́dọ̀ àwọn tó túlé Ọlọ́run tó mọ bí ó kó nǹkan sí. Òun kan òun ti tó gba nǹkan lọ́wọ́ Ọlọ́run láì fi nǹkan kan kún un. Láì wá gàrí, láì wá tùràrí.
Allahumma anta salam.
Allahu akbar. Nígbà tí màálà yìí wá dé, wọ́n tún wá ń kí Ọlọ́run pé wọ́n mi ń ka sàlám.
Wa minka salam.
Sàlámù tó dé yìí ò dẹ́yìn rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ló ti wá.
Wa minka salam.
Nígbà wo ni sàlámù ẹlẹ́ẹ̀kẹta dáyé? Ó dáyé níjọ́ tí Ibrahim dáyé.
Alayhi salatu wa salam.
Tí wọ́n lọ́n kí. Ọwọ́ asọ́dọ̀ ìyá ẹ̀ kò rí. Ọwọ́ ọ̀dọ̀ bàbá rẹ̀ kò rí. Ọwọ́ ọ̀dọ̀ nàmúrúsù kò rí. Lọ́ba bínú. Ó ní sáíbù ila rabbi sayadin. Wọ́n kúkú wá kọrí dánú igbó ìkí wọ́lọ́ lọ́gán. Inú igbó lọ kọrí dà, inú igbó lọ́wọ́ á dìlú mọ́ ọ lọ́wọ́ yìí.
Allahu akbar.
Ṣẹ́gbọ́n báyìí. Aha. Nígbà tó wá dé inú igbó, Ọlọ́run léèrè, òun ti ṣe jọ́lọ́, òun ti ṣe jọ́lọ́ ní kayfa tuhyil mauta.
أريني.
Ọlọ́run fi hàn mí bó ṣe jíkù. Ọlọ́run lé mi, èmi ló gbé sórí skéèlì, èmi lọ́wọ́ wò, wọ́n fojú ẹ̀ rí. Ọ̀dà bẹ́ẹ̀ mi ṣe ń jí òkú ni, mú kinní báyìí, mú kinní báyìí, mú kinní báyìí, mú kinní báyìí, ṣe báyìí. Nígbà tí Ọlọ́run jí òkú mọ́ Ibrahim lọ́wọ́ fún rẹ̀.
Alayhi salatu wassalam.
Ó ní tọ́ba wa rí bẹ́ẹ̀, kò ní ìdíkọ̀ ẹsẹ̀ tó sọ fún mi pé kí ni wọ́n ṣe. Kò sí ní ìdíkọ̀ ẹsẹ̀ sọ fún mi ohun tó tọ́ sí mi kí n ṣe fún ọ. Inni wajjahtu wajhiya lilladhi fatara as-samawati wal ardi hanifan muslima.
إني وجهت وجهي على الذي فطر السماوات والأرض حنيفا مسلما وما أنا من المشركين.
Àti bọ́lá yìí. Ó ní inni wajjahtu wajhiya lilladhi. Èmi ò tún rí kíní kan mọ́, wọ́n fẹ́ wo kíní kan mọ́, wọ́n fẹ́ gbọ́ kíní kan mọ́, wọ́n fẹ́ rí kíní kan mọ́.
إني وجهت وجهي.
Bàbá o, wajjahtu wajhiya ló wí o, kò pé wà ayé nìkan ló wí o, wajjahtu wajhiya.
وجهت وجهي.
وجهت وجهي.
Ìdájúkọ mi bẹ́ẹ̀ bá rí mi tí mo kọjú bí, òun ni ń wò. Tí n bá kọjú bí, òun ni ń wò. Tí n bá kọjú bí, òun ni ń wò. Tí n bá kọjú bí, òun ni ń wò. Bí n bá kọjú bí, òun ni ń wò. Tí n bá kọjú bí, òun ni ń wò.
وجهت وجهي.
Ta ló ń wò?
للذي فطر السماوات والأرض.
Wọ́n lẹ́yìn ẹnìkan ṣo tọ́jáyé lọ́mọdé tí ò sì dàgbà, tọ́jẹ́ kìnìún sámà yìí, tọ́jẹ́ kìnìún sámà yìí. Ó ní mo ronú iye erin tó yẹ kó tò kó tó rí dẹ́kìnì yìí ṣe wọ̀n mọ́ iye. Mo ronú iye yẹyẹ tó yẹ kó pò wọ̀n mọ́ iye. Mo ronú iye símẹ́ǹtì tó yẹ kó mix pẹ̀lú omi wọ̀n mọ́ iye. Kíní náà sì padà kò sì yá. Òun lèmi ó kọjú dà. Wọ́n gbọ́. Tábà wá jí. Abájọ́ wọ́n wá sọ pé Allahumma anta salam.
أنت السلام.
Wa minka salam.
ومنك سلام.
Àwọn òdì mélòó?
Méjì. ومنك.
Bàbá bàbá ní Allahumma anta salam. Lọ́dọ̀ àwọn tó túlé Ọlọ́run tó mọ bí ó kó nǹkan sí. Òun kan ó ti tó gba nǹkan lọ́wọ́ Ọlọ́run láì fi nǹkan kan kú. Láì wá gàrí, láì wá túrà yìí.
اللهم أنت السلام.
Allahu Akbar. Nígbà tí màálà yìí wá dé, wọ́n tó wá ń kí Ọlọ́run pé wọ́n mi ń ka ìsẹ̀lẹ̀.
ومنك السلام.
Sàlámù tó dé yìí ò dẹ́yìn rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ló ti wá.
ومنك السلام.
Nígbà wo ni sàlámù ẹlẹ́ẹ̀kẹta dáyé? Ọ̀dáyé níjọ́ tí Ibrahim dáyé.
عليه الصلاة والسلام.
Tí wọ́n lọ́n kí. Ọwọ́ asọ́dọ̀ ọ̀yá ẹ̀ kò rí. Ọwọ́ ọ̀dọ̀ bàbá rẹ̀ kò rí. Ọwọ́ ọ̀dọ̀ nàmúrúsù kò rí. Lọ́ba bínú. Ó ní sáyébú ilá rabbi sayadi. Wọ́n kúkú wá kọrí dánú igbó ìkí wọ́lọ́ lọ́dọ̀. Inú igbó lọ kọrí dà, inú igbó lọ́wọ́ á dìlú mọ́ lọ́wọ́ yìí.
Allahu Akbar.
Ṣẹ́gbọ́n báyìí. Nígbà tó wá dé inú igbó, tóbi Ọlọ́run léèrè, òun ti ṣe jọ́lọ́. Òun ti ṣe jọ́lọ́ ní kayfa tuhyil mauta.
أريني.
Ọlọ́run fi hàn mí bó ṣe jíkù. Ọlọ́run lé mi. Èmi ló gbé sórí skéèlì. Èmi lọ́wọ́ wò. Wọ́n fojú ẹ̀ rí. Ọ̀dà bẹ́ẹ̀ mi ṣe ń jí òkú ni. Mú kinní báyìí, mú kinní báyìí, mú kinní báyìí, mú kinní báyìí, ṣe báyìí.
Nígbà tí Ọlọ́run jí òkú mọ́ Ibrahim lọ́wọ́ fún rẹ̀.
Alayhi salatu wassalam.
Ó ní tọ́ba wa rí bẹ́ẹ̀. Kò ní ìdí kan ẹsẹ̀ tó sọ fún mi pé kí ni wọ́n ṣe. Kò sí ní ìdí kan ẹsẹ̀ sọ fún mi tó tọ́ sí mi kí n ṣe fún ọ. Inni wajjahtu wajhiya lilladhi fatara as-samawati wal ardi hanifan muslima.
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا مسلما وما أنا من المشركين.
Ó ní inni wajjahtu wajhiya lilladhi. Èmi ò tó rí kíní kan mọ́, wọ́n fẹ́ wo kíní kan mọ́, wọ́n fẹ́ gbọ́ kíní kan mọ́, wọ́n fẹ́ rí kíní kan mọ́.
إني وجهت وجهي.
Ọgbọ́n wajjahtu wajhiya lórí o. Kò pé wà ayé nìkan lórí o. Wajjahtu wajhiya.
وجهي. وجهت وجهي.
Ìdájúkọ mi bẹ́ẹ̀ bá rí mi tí mo kọjú bí, òun lè ń wò. Tí n bá kọjú bí, òun lè ń wò. Tí n bá kọjú bí, òun lè ń wò. Tí n bá kọjú bí, òun lè ń wò. Bí n bá kọjú bí, òun lè ń wò. Tí n bá kọjú bí, òun lè ń wò.
وجهت وجهي.
Ta ló ń wò?
للذي فطر السماوات والأرض.
Wọ́n lẹ́yìn ẹnìkan ṣo tọ́jà lé lọ́mọdé tí ó sì dàgbà. Tọ́jà kìnìún sámà. Tọ́jà kìnìún sámà. Ó ní mo ronú iye orin tó yẹ kó tò kó tó rí bẹ́ẹ̀ kìnìún yìí ṣe wọ̀n mọ́ yẹ. Mo ronú iye ẹyẹ tó yẹ kó pò wọ̀n mọ́ yẹ. Mo ronú iye símẹ́ǹtì tó yẹ kó mix pẹ̀lú omi wọ̀n mọ́ yẹ. Kíní náà sì padà kò sì yá. Òun lèmi ó kọjú dà. Wọ́n lọ.
السماوات والأرض.
Ayọ̀.
حنيفا مسلما وما أنا من المشركين.
Alágbàro yìí bẹ̀rẹ̀ sí kò gbà ń sìn bọ̀ báyìí.
اللهم أنت السلام.
Ìjọ tí Ibrahim ti wá rọ́lọ́run tó fi mọ lọ́run tó darí lórí ìrìn àjò rẹ̀ tó fi kalẹ̀ sí Mákà. Ṣé màá pé ìtọ́pọ̀ láàrin? Tó fi kalẹ̀ sí Mákà, tó fi bùjókòó kan sí Mákà, inú àwọn bùjókòó rẹ̀ méjì, ó fi kan sí Mákà.
Hayakumullah.
Ọlọ́pàá ìfọwọ́lẹ̀ torí Ọlọ́run ẹ̀jẹ̀ wọn kọjá. Ṣé ẹ gbọ́dọ̀ yìí?
Hayakumullah.
Táwọn màláìkà bá wá jí, wọn máa wá kí Ọlọ́run pé Allahumma anta salam wa minka salam wa ilayka ya'udu salam.
اللهم أنت السلام.
Wọ́n lọ́ba àlàáfíà, àbọ̀wọ́ àlàáfíà ti wá ní jàmọ́lẹ̀.
ومنك السلام.
Àwa rí pé ntáyé bá fẹ́ wọ́n máa ṣe lọ. Àmàlàkà wí bẹ́ẹ̀ fọlọ́ nù. Ntáyé bá fẹ́ wọ́n máa ṣe lọ náà kí wọ́n ṣe rí ọmọdé lọ. Wa minka sàlámù, gbogbo wọn darí bọ̀.
منك السلام.
Mo ní búrẹ́dì lọ́wọ́ yóò gbé padà wálé. Àhá. Àbẹ̀ ìmọ̀gbà tí ọ̀nà tó mọ́ ní búrẹ́dì lọ́wọ́ tí ọ̀bá ní sọ. Ńgbà wọn bá pàdé aláṣọ dúdú tí wọ́n ní a létí àwà ló wà yìí kẹ̀ kí ló ń tó kiri. Ẹ rí i pé yóò gbé búrẹ́dì ẹ̀ padà wálé.
وإليك يعود السلام.
Àmọ̀lẹ́kà wọn ń sọ bọ́lá ń pẹ́ lọ́dọ̀ rẹ ní gbogbo nǹkan ọ̀sẹ̀ rí sí.
يعود السلام.
Lálàáfíà àfikọ́ sẹ́ni wá dọ̀wọ́ lọ.
إليك.
Yíṣà máa alayhi salatu wassalam. Wọ́n pè ní Jésù tọ́jọ́ pé òun gan la kò rí ọ̀rọ̀ ní tòní.
Salam.
Ìgbà tó o dé tí wọ́n bí taniọ́, kí ló mú wá? Ó ní mọ̀mọ́ làáfíà wá. Kí àlàáfíà sì máa bá ẹni àlàáfíà. Àfá.
Hayakumullah.
Bàbá wa rí bẹ́ẹ̀. Ó rí i pé sàlámù yìí ló dáa ju gbogbo nǹkan tí í bẹ lọ. Ìsìláàmù ló dáa ju gbogbo nǹkan tí í bẹ lọ.
Hayakumullah.
Orúkọ Ìsìláàmù ni Yísà fi tọrọ fún rẹ̀. Ó lè fi nǹkan míì tọrọ fáwọn yòókù rẹ̀ o.
Àmọ́ fúnra fúnra alárẹ̀ orúkọ Ìsìláàmù ló tọrọ fún rẹ̀. Nígbà tá a bá débẹ̀ ẹ rí. Láti jọ́ yìí tí àwọn màláíkà bá wá fẹ́ kí Ọlọ́run, kí ni wọ́n fi kí? Allahumma anta salam wa minka salam wa ilayka yaudu salam. Látòrí ìsáná ti wá yí gbólóhùn wọn padà pé fàyínà rabbana bisalam.
اللهم أنت السلام ومنك السلام وإليك يعود السلام فحينا ربنا بالسلام.
Títí mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n fi kí Ọlọ́run látayérayé. Àfá.
حياكم الله.
Títí mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n fi kí Ọlọ́run látayérayé.
بالسلام.
Tó fi di ọdún 610. Ẹ̀gbọ́n.
حياكم الله.
Báyìí ni wọ́n kí Ọlọ́run wá látayérayé tó fi di 610 years AD. Wọ́n wá ṣéǹjì kíkì látọ̀dọ̀ Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì ọ̀tí ẹ̀sọ́ pọ́lọ́ wọn ka sàlámù, kòkó wa mi ka sàlámù, kòkó wa ilayka yahudu sàlámù, kòkó fàyínà rabbana Nítorí kọ̀ wọ́n wà dìhìnà dáraka dára sálá.
بالسلام. ودخلنا دارك دار السلام.
Sàlámù márààrún yìí, ìkan ni wọ́n yà ṣùgbọ́n mbẹ́.
الله أكبر.
Ó ti tó. Ọ̀kan ni wọ́n yà yílà mbẹ́.
الله أكبر.
Ọ̀kan ni wọ́n yà làásàrì mbẹ́. Ọ̀kan ni wọ́n yà magribi mbẹ́. Ọ̀kan ni wọ́n yà ìṣáyì mbẹ́. Márùn náà pé ṣópé ìkan nínú márààrún ọ̀hún ni wọ́n yọ Nóà,
آنكم. عليه الصلاة والسلام.
wọ́n yọ Burahima, wọ́n yọ Musa, wọ́n yọ Isa, wọ́n yọ Muhammad sallallahu alaihi wasallam.
عليه الصلاة والسلام. عليه الصلاة والسلام. ودخلنا دارك دار السلام.
Ilé ọ̀la lànàbì tọrọ fún gbogbo ayé. Ẹni bá wá fẹ́ nù wa lálẹ́ yìí kọ́ yọrọ ẹ̀kú mẹ́.
ودخلنا دارك دار السلام.
Bàbá rẹ̀ nìkan tó láyà tó lè pé òun ọ̀fẹ́ kọ́ náwó.
ودخلنا.
Bá a ti tó yìí.
ودخلنا.
Bá a ti gbọ́ tó ń bá ń dìrì ya rẹ ni tó tó bẹ́ẹ̀ tó lè náwó pé òun ọ̀fẹ́.
ودخلنا دارك دار السلام.
Bóyá àwọn tí ń bà àwọn ọkùnrin tó wà ń bí lẹ́rù tí wọn ò fi lè náwó ni pé ilé kan ní wọ́n ní tọ́lọ́ ni, ọ̀kan tó ní wọ́n tó ní tọ́lọ́ ni. Ẹ́ ẹ àwọn àyà wa táwọn kẹ́yìn gbẹ sí ilé tán kọjú síbí ẹjẹ́ àbí àwọn ààrẹ tí ó náwó.
حياكم الله. ودخلنا.
Wọ́n láwọn náwó.
ودخلنا دارك دار السلام.
Ẹjẹ́ wa bẹ̀rẹ̀ ń ta torí ẹ̀ wá.
ودخلنا دارك دار السلام.
Ẹ mo sọ pé mo máa ń fà ní wá fún yín. Abẹ́ kí mo wí?
حياكم الله.
Ẹ̀yin ọmọ Mùsùlùmí. Ìsìláàmù ọ̀wá ohun tá a gbé lọ àgbẹ̀dẹ lára ẹ̀ tá a lọ gbọ̀n nù. Ẹ gbọ́.
حياكم الله.
Irin tó bá dípẹ̀tà ni wọ́n gbé lọ àgbẹ̀dẹ. Ẹ rí i pé gbogbo ẹ̀sìn tó kù pátá ló dípẹ̀tà.
الله أكبر.
Nígbà tó dípẹ̀tà tí ò wúlò mọ́, àwọn ẹlẹ́sìn wá jókòó kí la lè fi gbọ́n kinní yìí tí ó tún fi máa ṣe yòrò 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 lójú àwọn èèyàn.
الله أكبر.
Ẹ mistake kan bẹ tẹ́ ẹ ti ṣe, ẹ má ṣe mọ́. Ẹ̀sìn ìbọ̀rìṣà, mo sọ fún yín pé kì í ṣẹ̀sìn àbáláyé, kì í ṣẹ̀sìn àdébá àdáyébá, kì í ṣàbáláyé, ẹ́ kì í ṣàdáyébá.
حياكم الله. الله أكبر.
Ẹ gbọ́.
حياكم الله.
Òòṣà tí wọ́n kọ́kọ́ bọ láyé, Ádámà ni.
عليه الصلاة والسلام.
Òòṣà àkọ́kọ́ tá a lè pé a pè lóòṣà alá lọ́dọ̀ àwọn ènìyàn, òòṣà aláṣọ funfun ni wọ́n á pè lóòṣà alá. Ádámà ló kú.
عليه الصلاة والسلام.
Làwọn àǹtí ń bẹ nígbà rẹ̀ ni ẹni tá a máa rán sọ́lọ́run ló lọ yìí. Tá la máa rán sọ́lọ́run lẹ́yìn tó ti lọ, àwa la sì mọ́ lọ́hùn yìí. Àwọn oníráyò, àwọn onílàákàyè, àwọn ọlọ́pọlọ, wọ́n ní nínú èrò tiwa, nùsọ́wírò huwa lálẹ́ àjẹb, ẹ jẹ́ kí á ya fọ́tò rẹ̀ sára òkúta.
بعدهم صوروا.
Wọ́n bá dùn mí ní hu nùsọ́wírò huwa lálẹ́ àzá, Àwọn kan ní ẹjẹ́ àyà sára agi pákó. Nẹ́sùdù lẹ̀ ká máa forí kanlẹ̀ fún. Níbi òòṣà ti bẹ̀rẹ̀ nu. Ọdún kèló táyé ń ti ń wá ń bẹ láádámọ̀ tó wáyé.
Alayhi salatu.
Ọdún kèló táyé ń ti ń bẹ láádámọ̀ tó kú. Lẹ́yìn ikú Ádámọ̀ ni wọ́n tó bẹ̀rẹ̀ sí í bọ̀rìṣà. Kò sóríṣà tẹ́lẹ̀.
Alayhi salatu wa Hayakumullah.
Ṣàrí pé kì í ṣẹ̀ṣẹ̀ àdáyébá. Kí n má darí jókòó pẹ́ torí bí a ń lọ jìn. Ẹ̀sìn mẹ́wàá ló wà láyé. Ẹ̀sìn mélòó?
Ẹ̀sìn mẹ́wàá.
Ní ń bẹ láyé. Tí mẹ́sàn-án jẹ́ àtọwọ́dá. Tí mẹ́sàn-án jẹ́ àtọwọ́dá. Tí wọn ò lè gbé kọjá bí a wà yìí. Ẹ gbọ́.
Allahu akbar.
Wọn à lè gbé ẹ̀sìn mẹ́wẹ̀ẹ̀wá kọjá bí a wà yìí. Ìtìjú lẹ̀sìn mẹ́sàn-án yìí jẹ́ fáwọn tí ń ṣe. Tó bá jẹ́ pé àwọn onídúdú tọ̀hún bí irú àwọn tí ń sọdún lẹ́nu tẹ́ pè lónígunnu tí kan bá kú nù wọn, wọn ò ní gbòkú ẹ̀ gbangba torí wọn iṣẹ́ ní gbangba. Ẹni kọ̀rọ̀ ni wọn. Wọn aláwọn ń gbé lọ gbalẹ̀ bó ní jẹ́ gbalẹ̀. Ẹ dákun, bó ni wọ́n pè ń gbalẹ̀? Ìlú wo ní jẹ́ gbalẹ̀ láyé? Gbogbo ìlú tí ń bẹ láyé ló lóko, gbogbo orílẹ̀-èdè ayé ló lóko. Orílẹ̀-èdè wo ni gbalẹ̀? Nígbà tó pé kọ̀rọ̀ ní kíní wọn tó ń ṣe kò ṣeé yọjú.
Hayakumullah.
Níbi wọ́n parí ẹ̀ títí wọ́n bá fẹ́ da nǹkan rú, wọ́n wàá gbé àgbà òpònú kan ṣáájú, wọ́n wàá di ọkọ̀ orí ibú lé lórí. Àwọn yòókù wọn máa wá kígbe pẹ̀lú agogo gbọ́n àìwò kí la ìwò ẹni ó wù ṣe béèyàn ni.
Allahu akbar.
Ìwọ tó ń la gbogbo àìwò ṣe béèyàn ni ọ́.
Allahu akbar.
Ẹ bá jọ fún wa pé ìmọ̀mù ń bẹ láàrin yìí, kò sì fẹ́ ká má dáhùn mọ̀, ó fẹ́ bá yín jáde.
Allahu akbar.
Òun lẹ́ ń daṣọ bò pé ká má rí i tẹ̀mí ń pa ìwò ká lè sá. Sàlámà lẹ́kùn mọ́sálásí àbóyálé awo ó lè rí ibi tẹ̀lé yín.
Allahu akbar.
Kí là ìwò. Allahu akbar.
Allahu akbar kabira.
Àfà.
Hayakumullah.
Ẹ̀sìn bọ̀rìṣà lọ. Àwọn ajé ìlú dání ìran kejì dé.
Hadha din.
Àwọn tó wá dé yìí ni ẹ̀sìn ká máa ya fọ́tò èèyàn kan kalẹ̀, á máa forí kanlẹ̀ fún yìí, kò sí làákàyè mbẹ́. Àwọn wa lọ́dà ẹ̀sìn táwọn ni ó táwọn máa sìn. Ẹ ti rí ẹ̀sìn bọ̀rìṣà.
Hayakumullah.
Lára ẹyọ kan náà ti yọ gbogbo òòṣà 360, 300 òòṣà àtọgọ́ta lára ẹyọ kan ni wọ́n ti yọ. Àwọn tó wá padà dáyé lẹ́yìn tí wọ́n lẹ́sìn tí òun làákàyè dání lẹ́sìn yìí. Ẹ̀sìn wọn náà máa wá sìn?
Atibaiya.
Ẹ́?
Atibaiya.
Wọ́n ní ká máa sin àtẹ̀bàhíà, àdámọ́. Ǹjẹ́ máa tẹ́ ń gbẹ̀rẹ̀ àdámọ́? Àdámọ́ yìí náà ń pè ní àtẹ́lẹwọ́ labálà. Àmẹ́ni ó kọ́ àtẹ̀bàhíà, ìfẹ́ ẹnu kásá máa ṣe wọn abáfẹ́. Àwọn yìí náà tún sin kínní yìí wá kẹrin. Wọ́n rí i pé ọjọ́ lọ lórí ẹ̀. Àwọn tó tún dé tí ọpọlọ wọn tó jíju tí wọ́n lọ. Wọ́n ní eléyìí ò jẹ́ nǹkan kan. Àwọn tó gbé ìkàlẹ̀ òní làákàyè.
Wàbdàlù hadha din.
Ẹ̀sìn kọ́ leléyìí. Ẹ jẹ́ wọn padà síbi ẹ̀sìn. Níbi ẹ̀sìn wọn náà wá padà sí?
Alfalsafa din.
Alifalsafa. Àwọn wa mú làákàyè tí wọ́n wá pé òkè yìí kò sẹ́nìkan bẹ̀, ilẹ̀ kò sẹ́nìkan bẹ̀, ọ̀tún kò sẹ́nìkan bẹ̀, òsì kò sẹ́nìkan bẹ̀, iwájú kò sẹ́nìkan bẹ̀, ẹ̀yìn kò sẹ́nìkan bẹ̀. Làákàyè wọn sọ fún wọn pé kò sọ́lọ̀.
Allahu akbar.
Bàbá wa rẹ ní bá níbi wọn pé ńgbà tí ọ̀sọ́lọ̀ nta ló ṣe wọ́ gan. Àbílẹ̀ yìí ni wọ́n ti ń ṣèyàn.
Allahu akbar.
Àwọn náà gbé tiwọn kalẹ̀, wọ́n bá a lọ kárin. Kí má bàa dá yín dúró ni ó níye ọdún tí wọ́n fi ṣe o.
Allahu akbar.
Torí bí táwọn lọ yìí sì fẹ́ kí n má lọ ọbẹ̀ nìṣó.
Zuma ata darari.
Sọ́mọ́ àtẹ dàrárí, àwọn ẹlẹ́sìn dàrárí. Tẹ bá bá táwọn àfa ń pariwo pé ẹ má wo iṣẹ́, ẹ má sọ pé yẹ ẹ̀pẹ́ wí nǹkan kan. Àwọn ẹlẹ́sìn dàrárí lọ́dá ká máa pe ọjọ́ lọ́jọ́ kan lẹ̀. Ṣẹ̀gbọ́n báyìí?
Hayakumullah.
Àwọn ń dàrárí, ọjọ́ méjèèjì ayé làwọn ṣà.
Hayakumullah.
Àṣẹ́msù wàlùkọ́mọ́r wà àtọ́rí wàsúrà wàlùmùsítẹ́rì.
Wal-qamar. Wa'atarid. Wazura. Wal-mushtari. Wanabtuyun. Wanabtuyun.
Lẹ tóka
Ashams wal-Qamar wa Atarid wal-Mushtari wa Zuhra.
Suwali.
Zuwali.
Ayuwa. Àfà.
Hayakumullah.
Àwọn wa mọ́jọ́ méjèèjì ayé wa pé ń lọ yẹ ká máa sìn. Àwọn náà wá sìn fún ìgbà kan ni. Tálà àdìbàdé wọn á sìn. Títí di aago 1. Àbí ọ̀gá?
Hayakumullah.
Ẹ wàá rí aago tọ́lọ̀ ń ti lò fún ẹ̀ ní àsìkò náà. Ọlọ́run ti lo àwọn àkókò kan ní àsìkò yẹn.
Hayakumullah.
Àwọn ọmọ àbọ̀rọ̀ náà bá kọjá aago 1 kí n tó dúró lákọ̀ọ́kọ́. Àsìkò tọ́lọ̀ ń lò máa ń lọ́wọ́ ni mo gbà padà.
Hayakumullah.
Bọ́lá máa ń lọ́rọ̀ tí mo bá bá yín sọ ti dé tí mo bá bá yín sọ dé. Tó tó ta aago 1. A jẹ́ pé àsìkò tó fẹ́ fi fún mi nísìnyí ńlọ́yà mi lò láàárín ẹ̀.
Hayakumullah.
Ẹ̀yin Mùsùlùmí, ẹ̀nàwó sókè kiri.
Mùsùlùmí ẹ̀nàwó èmi náà wà ní méjèèjì. Bàbá èmi náà wà ní méjèèjì. Iná dínà ìdàlà owó àlọ́ ìlà.
Àdúgbò lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, tá a bá rí ẹlẹ́sìn míì, kí ló pariwo? Àbí ẹ fáwọn tó fẹ́ kọjá lọ́nà? Wọn àti kọjá mọ́ kílẹ̀ tó wọ́n ń pariwo bí ẹ dúró sí.
Hayakumullah.
Ẹ bá pariwo ẹ dákun. Àyè ògbàjù báyìí lọ náà ni. Ẹ́ àyè ògbàjù báyìí lọ. Jàmáà.
Hayakumullah.
Ẹ̀yin ẹlẹ́sìn Islam tí mo ní ẹnáwó tẹ́ ẹnáwó. Tá a bá rẹni bí ìṣe Mùsùlùmí gan-an tó bá wà níbí, àgbà aláyè kó lọ́wọ́. Àáfàá tí búyàn kémi. Wọ́n wá bí wá búyàn. Mo wá bí wá la Ọlọ́run yé ẹnì kọ̀ọ̀kan wa ni. Torí mo rí pé òun mọ èèyàn lọ́gbọ́n Ọlọ́run ń sìn. Ibi wọ́n wá pè lọ́nà fún ní ń bá lọ.
Allahu Akbar.
Ó ti jẹ́ ọba wa fẹ́ kú kó tó mọ̀ pé àtẹnú ìgbẹ́ wọn kò rí ìwúdà.
Allahu Akbar.
Kò sì wá ní ṣe padà sẹ́yìn mọ́. Àánú yìí ló ń ṣòro tí n fi ń sọ̀rọ̀ Ọlọ́run kì. Ṣé ń gbọ́dọ̀ máa?
Hayakumullah.
Òfin kan bẹ. Yes, ẹ ṣeun. Òfin kan wà nínú òfin Ọlọ́run. Òfin yìí ló mú mi láti wá bí lálẹ́ yìí. Ìmọ̀ tí ń bẹ tọ́lọ́run ṣe lọ́tọ̀ fáwọn èèyàn, ìmọ̀ tó pọ̀ ni. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún wa pé ká wádìí ohun gbogbo kó dájú. Káàdì yìí tí ń ṣòdodo mú. Àlẹ́ ọ̀rọ̀ tí èèyàn bá ní làákàyè dáadáa.
Hayakumullah.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí ó fún èmi àti rẹ, ó fún ọ láyè láti wá ìmọ̀ lórí nǹkan kí ló wí. Ó fún èmi pẹ̀lú ẹ nímọ̀, ó fún wa láyè láti wá ìmọ̀ nípa ohunkóhun. Tó o bá wá ìmọ̀ lóríṣiríṣi tán, wá kó jọ. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí, ǹjẹ́ lọ́dọ̀ Ọlọ́run ló ti wá? Ǹjẹ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí, ǹjẹ́ Ọlọ́run ló gbé kalẹ̀? Ǹjẹ́ eléyìí tí wọ́n sọ yìí, ǹjẹ́ Ọlọ́run ló sọ? Tó o bá darí làákàyè lára àmọ́ yìí, tó o bá rí bẹ́ẹ̀ èyí tí wọ́n sọ yìí, Ọlọ́run ò sọ lọ́tí débi kọ́ máa wíwèé kú wì.
Allahu Akbar.
Èyí wọ́n sọ yìí, bọ́lá ti sọ ọ́ gan-an ni wọ́n wí yìí. Àwọn báyìí máa dàlá.
Hayakumullah.
Tọ́ba wá rí bẹ́ẹ̀, wá di òdodo mú ń bẹ̀. Bẹ́ẹ̀ yẹn ti lè wù kọ́kọ̀ tó, ó gbọ́dọ̀ ti mú ìyàndọ́ ọmọ 30 ọdún.
Allah.
Kò gbọ́dọ̀ má dá ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ yàtọ̀ sọ̀rọ̀ tó èèyàn sọ. Kí ni mo wí?
Gbọ́dọ̀ má dá ọ̀rọ̀.
Kò gbọ́dọ̀ má dá ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ wọn ní wọ́n pé. Nínú ọ̀rọ̀ mi tí mo ti ń bá bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, mo ní kò sí mùsùlùmí kan tó.
Gbọ́dọ̀ fi ẹnu ẹ̀gàn kan Jésù.
Alayhi salatu wa.
Àyàfi tí kéwù rẹ̀ ọ̀bá lè. Àti màá ń gbọ́dọ̀ lẹ́nu mi.
Hayakumullah.
Kò sí mùsùlùmí kan tó gbọ́dọ̀ fẹnu ẹ̀gàn kan Jésù tí ìmọ̀ rẹ̀ bá yé o, tí ìmọ̀ rẹ̀ ọ̀bá yé o, ó lè fẹnu ẹ̀gàn kan pé kì í ṣànábì Ọlọ́run.
Alayhi salatu wa salam.
Ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ nú àbá tàbí nínú mùsùlùmí, Jésù kọ́ ló takò, Ọlọ́run ló takò.
Alayhi salatu wa salam.
Ẹni tó bá yanu tó sọ pé Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣaṣíwájú ẹ̀dá, kì í ṣòjíṣẹ́ ìgbẹ̀yìn, kì í ṣòjíṣẹ́ tó wà lórí òótọ́, Ọlọ́run ò ní ìlò nù kẹrin ni.
Allahu akbar.
Ọlọ́run fi làákàyè ẹ̀ ó fi dè é, ọ̀tá ayé ẹ̀ kúrò lẹ́nu ọ̀nà rẹ̀, kọ́ máa bá bó ti fẹ́ bá lọ díjọ́ tí ọ̀wá jìyà ni.
Allahu akbar.
Ẹgbẹ́ báyìí torí pé ẹjọ́ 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 kọ́ ẹ ẹ̀ mọ̀gbà tó yẹ máa ṣàwàdà ni àmúdẹ̀ ti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi kékeré lórí dorí ẹ̀ mú. Sábà débi ẹ̀ ti ké wọ́n fàyè lẹ́ẹ̀kẹ́ yóò sùn yín kí tó dá yín lóhùn. Ó ní àká ìmọ̀ wá bá sọ̀rọ̀ alẹ́ yìí kì í ṣe ẹni ẹ̀mí náà gbọ́rọ̀ tá a fà sọ. Ẹni ọpọlọ ẹ tutù tí ó padà délé tí ó ronú pé ọ̀rọ̀ tí wọ́n mà bá mi sọ yìí kì í máa ṣàwọn ló kọ́ ọ́. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ yìí làákàyè ẹnìkan ọ̀mà lè kọrú eléyìí àfọlọ́hùn náà. Irú àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ ni. Tá a bá ń ṣe entertainment, tá à ń ṣe mọ̀lúdì, gbogbo àrà tó bá wù yẹn máa dá. Tí n bá ti sọ fún yín pé mo ní public lecture, tí n bá pé ẹ kéwòn ọ̀gbọ́dọ̀ gbọ́ kéwòn lẹ́nu yẹn mọ́. Àbí kéwòn ti pọ̀ tóun làákàyè sàgbà ẹ̀. Bí làákàyè bá sí láàrin ẹ̀ kò ní gbọ́n tó wí, kò ní mọ̀ tó ké, wọ́n máa yẹ sọ̀kọ́rọ̀ illa ulul albab. Ọgọ́rùn 124,000 ní ìṣòro làákàyè, 124,000 ní ìṣòro làákàyè. Àlà akílù àfúlánù min kulli shay. Làákàyè lójú gbogbo nǹkan lọ, bí làákàyè bá ti sí lọ́wọ́ èèyàn, ibi tó lóun ló sì dàrú mọ́ lọ́wọ́.
Allahu akbar.
Ṣé ti bọ́ báyìí? Bẹ́ẹ̀ bá sọ pé Ìsá kì í sànábì Ọlọ́run tàbí fẹnu kẹ́nu kàn án, òun kọ́ ló takò, Ọlọ́run ló takò. Torí nǹkan náà ojú oyé wa ni pé which is 124,000 lànábì tó wọn Ọlọ́run dà tí wọ́n lórúkọ. Mo rò pé bọ́ dáadáa.
Hayakumullah.
Báwo lọ gbé fáìlì mi wá fún mi, gbé fáìlì ńláńlá méjèèjì wá fún mi. Àlùrà kẹ̀tọ́ nọ́mbà kí n gẹ̀lẹ́ ma. Àwọ̀ abẹ́rẹ́ títí lálẹ́ yàá fi kàn kéegun ọkọ. Ṣé ń bẹ́ẹ̀?
Hayakumullah.
124,000 lànàbì tọ́lọ́hún dá torúkọ wọn wà lára signboard. Njẹ́ tọ́lá ní kànábì ọ lọ síbi tó ń kọ́ sí kó lọ wo orúkọ wọn. Ànábì wa bí wọ́n fẹ́ máa jójàdé ní ròdò wípé mo morúkọ àwọn ànábì rẹ ọlọ́ni wọ̀ mí ní òun máa kàṣà sínú àlẹ́ ìkà wọ̀ mí ní òun máa lamnátù sí àlẹ́ ìkà. Àwọn tí mo fẹ́ kọ́ ọmọ lórúkọ wọn, àwọn kan bẹ tó lè mọ̀.
Allahu akbar.
Àbáyà kò láti kí mo kéwọn.
Hayakumullah.
Àwọn 121,000 yìí, Ọlọ́run wá yọ 313, 313, ó pè wọ́n ní òjíṣẹ́ nínú àwọn 124,000. Àwọn 124,000 tí wọ́n jà nábì tayọ 313 lójíṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń fi àbọ̀ làákàyè à ń fi wá ń jiyàn lórí àwọn méjì péré, àwọn yòókù kọ́ ẹ́ tàbí ẹ sọ fún mi pé náà kì í ṣòjíṣẹ́ Ọlọ́run mọ́, àbẹ́ ẹ sọ fún mi pé àwọn tó kọ́lẹ́kọ̀ọ́ ò ní wà lìjẹ́ náà. Ṣé ẹ sọ fún mi pé ṣèt táǹpẹ̀ ní ànábì ṣíṣù ṣé ẹnì kò ní wà lìjẹ́ náà? Àbáwọn tó kọ́lẹ́kọ̀ọ́ ńkọ́? Dáfídì ńkọ́? Sọlọ́mánì ńkọ́? Sakaraya ńkọ́? Lúùtù ńkọ́?
Alayhi salatu wassalam.
Ùsẹ́yìn ńkọ́?
Alayhi salatu wassalam.
Ṣé gbogbo àwọn tó kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó kọ́ lẹ́kọ̀ọ́ yìí ṣé wọ́n yé sànábì Ọlọ́run mọ́? Ṣùgbọ́n yìí tẹ́ wọ́n ń jiyàn lórí àwọn méjì, àwọn ni mo fẹ́ ká àgàgà kúrò lójú yín tí mo wá bí lálẹ́ yìí. Ṣètìlọ́lá yìí.
Hayakumullah.
Àwọn oní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam.
Àti tani Ànábì Ìsá.
Alayhi salatu wa salam.
Báríkà yín. Mo ṣe bẹ́ẹ̀ pé kì í ṣe tiyín ni. Bá wá béèrè lọ́wọ́ yín pé ẹni bá rẹ́dì láti dalé olérú ilé rẹ̀ dàrú. Ilé Ọlọ́run làwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ yà bá dà kan rú mbẹ̀. Àbá ńjọba kú ló tó mọ̀ pé wọ́n ṣe dà. Kí ni mo wá fẹ́ kásọ lójú ẹ̀? Àtẹ̀mí, àwa mẹ́fà la wà láyé. Kí ni mo wí?
Àwa mẹ́fà.
Àwa mẹ́fà là ń bẹ láyé. Kò sẹ́nì keje. Ẹ fẹ́ mọ̀ wá.
Hayakumullah.
Èmi. Èmi.
Ení.
Ìwọ.
Èjì.
Òun.
Ẹ̀ta.
Àwọn.
Ẹ̀rin.
Ẹ̀yin.
Àrún.
Àwa.
Allahu akbar.
Àwa mẹ́fà yìí lọ́lọ́run fẹ́ bá sọ̀rọ̀ tóbi ní àlákà sàmáwá wal arda fi sittati àyà. Àtayé àtọ̀run orígun mẹ́fà ni mo dá. Bẹ́ẹ̀ni kan bá lọ́jọ́ mẹ́fà lọ́lọ́run fi dáyé. Ọwọ́ àsìmí ń jọ́ keje òpònú ló ń tọ̀.
Allahu akbar.
Ńgbà tó sinmi tá kí ni wọ́n ń ṣe níbi tí ń ti ń sinmi? Lẹ́yìn tó sinmi tá kí ló bẹ̀rẹ̀? Ẹ́ àní lẹ́yìn tó sinmi tá kí ló bẹ̀rẹ̀? Allahu Akbar.
Allahu akbar kabiran.
Ẹ jọ̀ọ́, tẹ́nìkan bá pẹ́ nìkan lọ́mọ Ọlọ́run, òpònú lolúwẹ̀. Ẹ gbọ́ báyìí.
Hayakumullah.
Ẹ̀rí dà, ẹni tí wọ́n á pè lọ́lọ́run, la ilaha illa huwa, kì í ṣọkùnrin, kì í ṣobìnrin, kì í ṣọmọdé, kì í ṣàgbàlagbà, ó lékọ́, kì í ṣàlejò, kò kúrú, kò pupa, kò gùn. Kẹ́ni kàmá kẹ́nà tó a bá wá mọ̀débẹ̀ tó bá jẹ́ pé ọmọ ọdún 8 lọ́lọ́run jọ níjọ́ tó ti dé lójú ara ẹ̀ kọjá gbàjú bẹ́ẹ̀ lọ. Tó a bá wá pẹ́ nìkan lọ́mọ Ọlọ́run, Ọlọ́run náà lọ́wọ́ àgọ̀ lọ́wọ́ á jẹ́wọ́ lọ́mọ ẹ̀. Ọba tó dá sẹ́mà, tó dálẹ̀, tó dókun, ọ̀dá yanrìn, ọ̀dágbó, ọ̀dẹ́yẹ, ọ̀dá gbogbo nǹkan. Kọ̀ wá ní rẹ̀ níbi sọmọ àfiwọ́rá kúrakú yìí.
Allahu akbar.
Ọlọ́run wá ní rẹ́ni tí ó pè lọ́mọ àfiwọ́rá kúrakú yìí. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run àwọn èèyàn ti bà púpọ̀ jẹ́. Bíbélì rẹ̀, Bíbélì tí ń bẹ láyé lónìí di 71. Mo ní 28 nínú ẹ̀.
Ṣé àìnípẹ̀kun.
Wọ́n ní Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún ni. Fún ẹnikẹ́ni tó bá gba ọmọ yìí gbọ́, kó má bàa ṣòfò, kóńtọ̀ wọn má bàa ṣègbé, àti pé kóńtọ̀ wọn lè bàa ní iye Iye tí wọ́n ń pè láyé nípẹ̀kun ni ọgbà Édẹ́nì tí ó máa gbé bẹ̀ lọ láéláé.
Àìnípẹ̀kun.
Báwo lọ́lọ́run náà ṣe wá gbọ̀ tó bẹ́ẹ̀ tó fi wá jẹ́ pé ó ti dá ayé látijọ́ yìí, àìmọye èèyàn ti bómi lọ nígbà ẹ̀kún omi, òun ló dá wọn. Ó gbé ìlú Lúùtù, ó dojú ẹ̀ dé, ọ̀rọ̀ jò òkúta náà lé lórí, àbí?
Hayakumullah.
Ọmọ bíbí yìí sì ń bẹ lọ́dún ẹ̀ ńgbà náà kò mú wa.
Anakumullah.
Ní ìgbà tí a jẹ ọmọ Ísírẹ́lì fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọmọ bíbí yìí wà kò mú wa.
Hayakumullah.
Ìgbà tílẹ̀ wọ́n ń ṣú lọ, ẹ gbọ́.
Hayakumullah.
Nígbà alẹ̀ wọ́n ń ṣú lọ, lẹ́sẹ̀ wá ronú pé yẹ kó òun fún wa lọ́mọ bíbí kan, ọmọ bíbí kan, ọmọ bíbí kan. Tọ́ bọ́bá jọba aláàánú ni, kí ni ń wò tẹ́kùn omi ti pa gbogbo ayé rẹ tọmọ bíbí yìí ń bẹ lọ́dún ẹ̀ tí ò mú wa?
Allahu akbar.
Jọ̀mọ́.
Hayakumullah.
Kí ni ń wò ń jọ wọn ń gbẹ̀lú lótù lóòkè? Ẹjọ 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 ẹjọ, ẹ fara ayé balẹ̀ ní tí ẹ̀ ń gbẹ́ mi ẹ̀kọ́ títí kí ló kàn yín pẹ̀lú tẹnìkan? Ẹ bá tìyàn wá bí mi. Ǹjẹ́ àwọn gbẹ̀lú lótù lóòkè tọ́jú ẹ̀dẹ́ tọ́rọ̀ jò òkúta náà lé lórí, kò mọ́ ọmọ bíbí wá ń gbà náà.
Alayhi salatu wa
Allahu akbar.
Àbí?
Hayakumullah.
Ọmọ bíbí táwọn ń sọ̀rọ̀ ẹ̀, ẹ bá mi fi 33 years, ẹ fi kún 1998 years, ọ̀dọ̀ mélòó? Ẹ má jáfira. Ah,
2029.
Tí ọmọ bíbí yẹn wáyé, àbí?
Hayakumullah.
Tá a bá wá yọ 2000 And 29 nínú 8,000
Hayakumullah.
418. Ó kú ayọ̀ 2,029 nínú 8,418. Àwọn tó wá bá ní 6,380 yẹn, kí làwọn fi sọ Ọlọ́run? Kí ni wọ́n fi sọ Ọlọ́run tí òjò ọmọ bíbí wọn gbà náà? Àbámọ̀ yẹn ìdílé wọ́n ìbí fún òun gbèrò náà ti bí.
Allahu akbar.
Ó jọ tí nǹkan ọ̀bá yé wa, ẹjẹ́ á pé kò yé wa, ká dúró lẹ́nu bí ó bá yé wa mọ́. Àìmọ̀mọ̀ púpọ̀ yìí sì rí ibú tó ọ̀bá ti fi kọ́ lọ́lọ́.
Allah.
Ọmọ báyìí.
Hayakumullah.
Wọ́n gùn lé dórí sóró láì gbójúlé nǹkan bólú ẹ bá já lókè sàárè mímọ́.
Allahu akbar.
Ẹgbẹ́ báyìí.
Hayakumullah.
Ẹ jẹ́ ń sọ ìtàn ànábì yìí sá fún yín.
Alayhi salatu wassalam.
N tó rú àwọn èèyàn lójú tí wọ́n fi rò pé ó yẹ káwọn pè é lọ́mọ Ọlọ́run. Tá a bá wá pe Jésù lọ́mọ Ọlọ́run, kí ni á pe Màríà ìyá ẹ̀? Tá a bá pe Jésù lọ́mọ Ọlọ́run, kí ni á pa Ádámù?
Alayhi salatu wassalam.
Tá a bá pe Jésù lọ́mọ Ọlọ́run, kí àní Ádámà kò níyà, kò ní bàbá, abẹ́ẹ̀kọ́ àpọ́mọ Ọlọ́run ni.
Hayakumullah.
Àwọn táǹtẹ̀ ní Éfà, òun ní bàbá, kò níyà, àpọ́mọ Ọlọ́run. Torí bó bá jẹ́ pa á pè lọ́mọ Ọlọ́run, àní pọ́lọ́n fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ránṣẹ́. Ẹ̀gbọ́n.
Hayakumullah.
Bàbá tiẹ̀ wá láádámà, bóyá torí ipò ṣẹ lọ́hùn láàfin gbà á sọmọ Ọlọ́run, bóyá torí éfà ṣẹ lọ́hùn, mẹlẹkẹ sídìkì nǹkan ọba ìlú sẹ́lì, kò níyà, kò ní bàbá, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò níran ẹnìkan, àmọ́ bí tí ń bọ̀, àmọ́ bí tí ń lọ.
Salatu wassalam. Allahu akbar.
Bí ìwé ti kà á sílẹ̀, kí ni á pè ó? Orúkọ wo ni á pè ó?
Allahu akbar.
Ẹ́ Allah.